Inú ọ̀sẹ̀ tí a wà yìí ni ikú bàbá yèyé Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé Owóadé àkọ́kọ́, ẹni kábíyèsí gbéra kúrò ní ìlú Ọ̀yọ́, Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, ó dìlú Ìlàró Òrónà ní ìpínlẹ̀ Ògùn, ló sì lọ́ọ́ ṣe àbẹ̀wò sí alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ògùn, Kábíyèsí Olúìláró, Ọba Kẹ́hìndé Gbadéwọ̀lú Olúgbénlé, tó sì jẹ́ pé àṣírí ìdí tí Aláàfin Ọ̀yọ́ tó fi lọ́ọ́ ṣe àbẹ̀wò sí Olúìláró láàfin ẹ̀ ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ìlà mú wa nínú ìròyìn tí a fẹ́ gbé jáde yìí. Ẹ rántí wípé Ọba Kẹ́hìndé Gbadéwọlé Olúgbénlé ó ní alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ògùn báyìí, nítorí pé wọ́n máa ń pín ipò náà láàrin Olúìláró, Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú àti Àkárìgbò Rẹ́mọ ni. Tó sì jẹ́ pé lọ́sẹ̀ yìí ní Aláàfin Ọ̀yọ́ ló gbéra ló lọ́ọ́ ṣàbẹ̀wò sí Ọba Kẹ́hìndé Gbadéwọlé Olúgbénlé. Ṣùgbọ́n kí làṣírí ìdí tí kábíyèsí Aláàfin fi ṣàbẹ̀wò sí Olúìláró? Àwọn tí ó ń ṣiṣẹ́ lẹ́yìn kábíyèsí nínú ààfin wọ́n fàṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ pé Olúìláró fúnra ẹ̀ ni ló ránṣẹ́ pé Aláàfin láti wá ṣàbẹ̀wò sí i. Tó sì jẹ́ pé wọ́n ní tí ó jẹ́ kí kábíyèsí náà fẹ́ lọ ni wípé kábíyèsí lásìkò tí ò tí ì mọbi tó rí ń gbé lọ, ìlú Ìláró ló máa ti kàwé ní iléèwé gbogbo nìṣe ìjọba àpapọ̀ tá ń pè ní Federal Polytechnic lọ́dún 1995, èyí tí ó ti di iléèwé gíga báyìí, èèyàn Federal University of Technology Ìláró. Ibẹ̀ ní kábíyèsí ti kàwé. Eléyìí sì ni wọ́n ní kábíyèsí fi rántí ọjọ́ nígbà tí Olúìláró ránṣẹ́ pé èmi tí mo jẹ́ olùkọ́ ńbẹ̀, ẹ jẹ́ kí èmi náà wá gbéra lọ́bẹ̀ gẹ́gẹ́ bí ọba ńlá nílẹ̀ Yorùbá lásìkò yìí. Tó sì jẹ́ pé ààfin Olúìláró tó wà ní èyí tí wọ́n ń pè ní Ọba bí Ọlọ́run kò sí Palace tó wà lágbègbè GRA ní ìlú Ìláró ló ti gbàlejò Aláàfin Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ ẹ̀ níbẹ̀, Aláàfin Ọ̀yọ́ náà tún rántí àsìkò ìgbà tó wà ní iléèwé Federal Polytechnic ìlú Ìláró. Ó ní ìlú Ìláró ó jẹ́ ìlú tóun ò lè gbàgbé. Bẹ́ẹ̀ ló ní nígbà tóun wà níléèwé nígbà náà gẹ́gẹ́ bí ọmọ ọba, òun ò tiẹ̀ mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ tóun yóò di Aláàfin Ọ̀yọ́. Kábíyèsí wa jẹ́ kó di mọ̀ pé láti ọdún tóun ti kúrò ní iléèwé Federal Polytechnic Ìláró, ó ní àyípadà ti bá ìlú náà, ó ti dàgbàsókè dáadáa, àwọn nǹkan mèremère ó ti wọnú ìlú. Bẹ́ẹ̀ ló kan sára sí Olúìláró àti olùdíje fún ipò gómìnà ẹgbẹ́ òṣèlú APC lọ́dún tó ń bọ̀, Sẹ́nitọ̀ Ọlámilẹ́kan Adéọlá Solomon Yáyì, fún ipa wọn lórí ìdàgbàsókè ìlú Ìláró. Nínú ọ̀rọ̀ Olúìláró, ó jẹ́ kó di mọ̀ pé àti Ọ̀yọ́lé ní àwọn ìran bàbá àwọn ti wá o, èyí tó túmọ̀ sí pé àwọn fì sí ìlú Ọ̀yọ́lé. Bẹ́ẹ̀ làwọn ọba méjì tó kọ́kọ́ sọ̀rọ̀, ìyẹn Onímàsáyì ti ìlú Màsáyì, Ọba Lukman Kúoyè, àti Àbòrò ti ìlú Ìbèṣè, Ọba Rotimi Múlẹ́rọ. Àwọn náà kí Aláàfin káàbọ̀, wọn nínú àwọn dùn o, nítorí pé ìlú Ọ̀yọ́ làwọn baba ńlá àwọn náà ti wá. Bẹ́ẹ̀ ni Olúìláró ó ṣèlérí fún Aláàfin Ọ̀yọ́ pé òun náà yóò wá ṣàbẹ̀wò sí i kí ọdún yìí tó parí. Bẹ́ẹ̀ ló tún ní òun fi àsìkò yìí pé kábíyèsí sí ọdún Òrónà táwọn ọmọ Ìláró máa ń ṣe ní ọdọọdún, èyí tí ó wáyé ní ọdún.